Àṣà níṣà dọ́là o. Àṣà níṣà dọ́là o. Àwa ni lánàá, àwa ni lẹ́nu, àwa lẹ ó máa rí, àwa lẹ ó máa bá. Aláṣọ ìgbàlódé, onígòlù ìgbàlódé òwe. Lórí Instagram àwa ni, lórí Twitter àwa ni, lórí Snapchat àwa ni òwe. Àsìkò wa náà ni ìgbàlódé lónígbà ń lò ààyè. Àṣà ní lọ́mọ tó ń sọ, lọ́mọ tó ń sọ, tó ń sọ tó ń sọ tán o ààyè. Máa wọṣọ tó dáa, máa wọ bàtà tó dáa. Èmi ò máa ráyè ẹnì kankan, ẹnì kankan. Máa jayé orí mi, mi ò mẹ̀yìn ọ̀la o. Àṣà ni, àṣà níṣà dọ́là o. Máa jayé orí mi.
Rárá. Ṣáà dúró báyìí, má kúrò yìí lọ.
Ẹ bá mi bẹ̀ ọkọ mi. Ẹ bá mi bẹ̀ ní kó padà wálé. Ọlá nìyí.
Ẹ wò, ẹ ní gbogbo eléyìí náà. Ẹ bẹ́ẹ̀ bára yín ṣe máa yá ló yẹ kí n máa concentrate lé lórí. Bẹ́ẹ̀ náà làdẹ̀ bá yín sọ́ngbà yẹn, ẹ gbọ́. Insta life yìí ṣáà ni. Òun ló délẹ̀ tán sí tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tẹ́ máa ṣe sí.
Iṣẹ́ bí èmi náà. Ṣé bí mo ní kí n bẹ́ gbàgbé ni?
Ìwọ ló fi ọwọ́ ara ilé ọkọ ẹ̀ síta. A lè bá ẹ sọ títí ó gbọ́. Àwa ọ̀rẹ́ ẹ̀ gan, ìjà ló ń bá wa jà. Ah, àfi sùúrù.
Ara mi. Pẹ̀lẹ́.
Ẹ wò, ẹ máa need láti excuse me, mo ní láti fún wọn ní sedative kó lè rest ṣẹ́gbọ́n.
Babe, ṣe o máa tún fún yẹn yẹn, o máa fún wọn yẹn sìn.
Yeah, ẹ jọ̀ọ́, excuse me.
Pẹ̀lẹ́.
Ẹ ṣáà relax down.
Lọ́dọ̀.
Má wá living room. I'll be right back. Pẹ̀lẹ́. Ẹ wo Uncle Desmond. Báwo la ṣe máa wá rí Uncle Níyì báyìí?
Ẹ wò, kò gbé call tèmi gan mọ́ láti ìgbà tí wọ́n ti bá sọ̀rọ̀ yẹn last.
Ah, wọ́n gbé call tí yín náà. Mo ti rò bébì nìkan ni.
Wọ́n á ga báyìí.
Diabetes ṣe wá di nǹkan tó ń fọyàn lójú, kò yé mi.
It is called diabetic retinopathy.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ṣé rí diabetes bó ṣe wà yẹn, oríṣiríṣi ẹ̀ la ní. But the most common types are pre-diabetes, and gestational diabetes, and type 2 diabetes, and type 1 diabetes. Diabetes is caused by too much sugar in the blood. Ṣé wá rí pre-diabetes yẹn? Ó wà fún èèyàn tó bá ní high blood sugar but not enough in the body láti fa diabetes. Ṣé wá rí gestational diabetes yẹn? Ó wà fún obìnrin aláboyún tó bá ti wà láti 24 weeks to 28 weeks of pregnancy. Àgàgà yìí tó bá ní tendency tẹ́lẹ̀ láti ní high blood sugar, ó lè end up láti ní gestational diabetes. Nítorí ẹ̀ ló ṣe wà necessary fún gbogbo aláboyún láti máa ṣe check up wọn lóòrèkóòrè kó lè mọ medical condition wọn lórí diabetes. Ṣé wàá rí obìnrin aláboyún tó bá ti wá ní gestational diabetes, ó lè end up láti ní high blood pressure as well as preeclampsia. Ṣé wàá rí preeclampsia yìí, ó dangerous gan ni o. Obìnrin tó bá ti ní gestational diabetes, ó máa lead sí high blood pressure, a serious complication of pregnancy that causes high blood pressure and other symptoms. Obìnrin tó bá ti nírú nǹkan báyẹn ló máa ń sábà end up sí type 2 diabetes. Ṣé rí type 2 diabetes yìí, òun ni sister ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àmọ́ ká ní sister máa ń lo insulin shot wọn bó ṣe yẹ kó lò ní, as well as regular balanced diet, kò má má wọ type 1 tí sister nìyẹn. Ṣé wàá rí type 1 diabetes yẹn? Àrùn kò gbóògùn ni o.
It is very dangerous. Irú eléyìí ló máa ń lead sí loss of limbs, blindness, heart diseases, pàápàá jùlọ ikú. Ṣé wá rí bó ṣe wà yẹn, kò sí nǹkan tá a lè ṣe mọ́ láti fi regulate high blood sugar tó wà lára àǹtí. The only thing tá a lè ṣe fún wọn ní bó ṣe wà yẹn, òun ni medical intervention.
But kí ló máa ń fa diabetes ẹ̀ náà?
Well, ṣé rí diabetes wà, ó depend lórí àwọn nǹkan tá a máa ń jẹ bíi carbohydrates, èmi ni rice, iyán, iṣu, pàápàá jùlọ àwọn nǹkan tá a máa ń mu bíi Fanta, Coke. Sugar bá ti pọ̀ jù lára, nǹkan tó máa ń dá síyàn lára nìyẹn.
Ẹ wò, ẹ má bínú. Báwo la ṣe lè prevent diabetes? Nítorí ẹ̀rù tí ń ba èmi o. Ṣé wá rí mi tẹ́ ń wò yìí? Mo lè jẹ rice lẹ́ẹ̀mẹwàá lójúmọ́ kílẹ̀ tó ṣú. Àti wípé diabetes ṣe wá di nǹkan tó ń fọyàn lójú ráúráú just like that.
Ṣé rí rice, kò ṣe má jẹ ní rice. But nǹkan tá a lè ṣe láti fi prevent ẹ̀ kò ju pé ká máa ṣe exercise lọ, ká máa àwọn nǹkan tá a máa máa mu, a gbọ́dọ̀ máa make sure pé sugar ò pọ̀ jù ń bẹ̀. Instead ẹ máa fẹ́ lọ sí 2 minutes away, ẹ máa ní pé ẹ fẹ́ gbé mọ́tò, ẹ rìn, exercise, ẹ lọ sí gym, ẹ tan TV nílé yìí, kẹ́ play music, kẹ́ jó. A dẹ̀ gbọ́dọ̀ wà very very conscious of àwọn nǹkan tá a máa máa jẹ àti àwọn nǹkan tá a máa máa mu.
Ṣúgà tí wọ́n ń sọ yẹn, àǹtí like ṣúgà o. Ah!
Bó jẹ́ bá ṣúgà, ẹ̀wà ṣúgà, mọ́ínmọ́ín ṣúgà.
Lára ẹ̀dá sọ́hun jọ, ọ̀dádá, ìwọ kọ́ ló dá gbogbo ẹ lẹ̀, àbí ìwọ kọ́ ni best friend sister?
Ṣùgbọ́n náà lọ sọ pé kí n máa fi ṣúgà sí gbogbo nǹkan tó ń bá mo jẹ́ ń ṣe instructor tó fún mi.
Ẹ wo, ilẹ̀ tí ń ṣú, èmi ti ní láti máa lọ. This is a lot of information tí mo ní láti process.
Anyways, babe, ẹ máa ní láti gbé àǹtí wá sí hospital lọ́la by 9 a.m. Èmi ní láti máa lọ sí torí mo ní iṣẹ́.
Ẹ ń jẹ́ kí wàá lọ drop ẹ.
No, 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 máa wà okay. Kẹ́ take care.
Àbí àwa náà ti ń lọ o. Ṣayọ̀, tó bá dọ̀la a máa tún wá wo Vero. Ọlọ́run á bá wa yanjú gbogbo ẹ̀.
Ẹ ṣé o, ìyá mi. Ẹ ra.
Mo take care ṣùgbọ́n.
Ẹ ṣeun o.
Ọ̀dàdá.
O lè fi ìyàwó ẹ̀ sílẹ̀ bẹ́ẹ̀ náà. She is depressed already. Ẹ o lè fi sílẹ̀ bẹ́ẹ̀. Although kò sẹ́ni tó support actions ẹ̀, even her friends, kò sẹ́ni tó support actions ẹ̀. O ò ní choice than kó lọlé kó lọ bẹ̀ bèbí, má jẹ́ kó fi ronú parẹ́.
But why tó ṣe ń bẹ̀ mí? Ó dẹ̀ ń bẹ̀ mí, ò ń bẹ̀ mí sìn. I don't mo wish pé kò mọ nǹkan tó ṣẹlẹ̀. Ọ̀rọ̀ yóò bá má rí bó ṣe rí. Mo bẹ́lẹ́bẹ̀, kò sí nǹkan tí mi bá sọ tán. She won't listen. Kàkà kó tẹ̀lé nǹkan tí mo sọ fún un, ó máa tẹ́fẹ̀ẹ́ nú ara ẹni. Oúnjẹ tí ò yẹ kó jẹ ló máa jẹ. Àsìkò tó yẹ kó fi lọ lògùn ẹ̀ kò ní lò ó. Insta life ló máa wà. A máa ṣe Insta life nínú hall, anywhere, nínú mall, kò mọ̀ ju yẹn lọ láyé ẹ̀. Kò sáyè fún láti fi take care rẹ̀. Imagine. Okay, look at her now. Wò ni ẹ. Ojú yẹn nísìnyí kò lè fi ríran. Kò dẹ̀ sóògùn tá a fẹ́ lè fún. I've tried a lot of things, kò work. Kí ni nǹkan tá a fẹ́ ṣe? Ó ti sú mi. Kí ló fẹ́ kí n sọ fún màmá ẹ? Kí ni mo fẹ́ sọ fún wọn? Ẹ́ okay, ojú ẹ̀ nísìn. Kí kò lè imagine, kò lè fojú yẹn ríran mọ́, kí ni yẹn kò lè cure. Àsìkò tó yẹ kó ní kó fi lóyún. Irọ́ ni, kò lóyún. Oh my God.
Ọ̀rẹ́, ọkùnrin ni ẹ́. Wá lọlé now. You need to go to your wife. You need to sort things out with her.
Man. Oh my God. Mo need space, please. I need space.
Guy, wetin dey worry you now?
Nǹkan ló nígbà àti àkókò tiẹ̀ òye. Àsìkò iṣẹ́.
Damn, àfìgbà tí baby yìí fọ́ gbogbo kíní lójú ṣá. Ẹ́ gbogbo social media tó ń lé kiri gan, ojú tó ojú wo ló fẹ́ fi máa ṣe? Bọ́bọ́ gan ni ò ṣe bẹ́ni tó normal yìí.
Àsìkò lọ́kọ-láya ọ̀tọ̀ ni, ikán ò gbọ́dọ̀ dí kan lọ́wọ́. Alọ́ba fresh, ikán ò gbọ́dọ̀ dí kan lọ́wọ́ o. Nítorí ara wa ni o àyè. Torí ká lè pẹ́ fúnra wa ni. Torí ká lè pẹ́ fúnra wa dọjọ́ gbòòrè. Torí.
Ìgbàlaṣọ ìgbàlẹ̀wù ìgbàlódéré kókó ń lò tó fi ń ṣẹwà láwùjọ o.
Killer.
Ìgbàlọ́ kí ń lò tó fi ń ṣẹwà láwùjọ ẹyẹ.
Killer.
Ṣeun tó tọ́ nígbà tó tọ́, ṣeun tó yẹ nígbà tó yẹ. Àkókò kò dúró dẹni kankan, òwúrọ̀ lọ́jọ́ o. Ìrínisí ni sọni lọ́jọ́ o.
Alexa, call Killer.
Bá ṣe rìn la ṣe ń kó ní.
Hello?
Ìrínisí ni sọni lọ́jọ́ o.
Mo ṣẹ̀ṣẹ̀ ní kí n gbóúnjẹ yín wá ni. Mo ti ṣe ọ̀rá plantain àti ẹ̀fọ́ rírò pẹ̀lú ìgbín tó láta. In fact,
Killer, shut up. Shut up. Mo need you lókè. Wá sókè.
Àǹtí, mo ti ní kẹ́ má pè mí ní Killer mọ́. Orúkọ mi Kí La ní, Kí La ní. Àbẹ̀fẹ́ jẹ́ kí n spell ẹ̀ fún yín.
Killer, máa bọ̀ lókè.
Ok, mo ń bọ̀, ẹ jẹ́ n sáré bá yín dish oúnjẹ yín wá.
Forget about the food. Mi ò fẹ́ oúnjẹ. Má bọ̀ nísìnyí.
Tó bá gbọ́ forí ara ẹni, fáǹfààní ara ẹni òye. Gbogbo ìjẹkújẹ, ìmukúmu tó fẹ́ pọ̀ jẹ́.
Killer.
Àǹtí, ìpè pàjáwìrì lẹ pé kẹfẹ́ kí bá yín ṣe àbí kí bá yín jọ
Stop, stop, stop it. Killer, stop. Ah.
Àbí ṣé kí n bá yín get juice ni?
Killer, no.
Wọ́n ní ṣúgà pé kẹ́ má jẹ́ nǹkan ṣúgà tó wọ́n máa ń fa Dan Bentley.
Killer, stop. Water.
Kí lẹ fẹ́?
Killer. Drawer. This drawer. Bá mi ṣí the last one. Drawer tó, yeah, tó wà sálẹ̀. Did you get it?
Mm, yeah.
Wàá rí box méjì nínú ẹ̀. Ìkan dúdú, ìkan pink. Gbé pink one yẹn jáde. Ó yá, ṣí. Ṣí. Ṣé o lè ṣí? Má bàjẹ́, can you open it?
Mo ti ṣí.
Ṣí black yẹn.
Black.
Ìyẹn tó wà nínú ẹ̀. Ṣé o ti ṣí?
Ẹ mo ti ṣí. Yìí.
Ok, nídìí òkè pátápátá yẹn, wàá rí nail cutter níbẹ̀.
Kí lẹ fẹ́ fi ṣe?
Mo fẹ́ cut nails mi.
Àbí kí n bá yín ṣe?
No, just because I'm blind ò mean pé mi ò lè cut nails mi fúnra mi. Fún mi.
Mo jẹ́rìí yín. Fashion yìí náà ni.
Kì fún mi now.
Ẹ náà mò ń fún ẹ ń gbọ́wọ́ kúrò.
And then put it in my hands. Okay. Killer. Where's my phone?
Fún yín. Ó wà lẹ́gbẹ̀ẹ́ yín bẹ́ẹ̀.
Bá mi mú o. Ṣé o mọ Instagram?
Instagram. Mo mọ̀ o. Ah, ṣe rí Instagram yẹn gan, èmi gan, mo ń follow yín. Ṣe rí follower mi zero lásán ni. But following mi bíi 22,000 ní. Ẹ̀rí pé mi gan já sí.
Ó já gan, mo rí o ṣá prapra. Bá mi ṣí Instagram lórí fóònù. Ó ti ṣí.
Mo ti ṣí. Àǹtí, àṣẹ ẹ̀ tí yín ẹ̀ tí ẹ lé. Following tó jẹ́ pé mi 22,000. Ẹ̀yin zero lásán lẹ ní. Follower. Lẹ wá ní 700,000. Ẹ̀ tí ẹ̀ já tó mi.
Ṣé o mọ Instagram live?
Instagram live.
Yes. Ètò.
Oh, tó ti di five alive nísìn.
Ibi kámẹ́rà yẹn.
Okay.
Ó máa tẹ̀. Ṣé o mọ̀? Ṣé o ti get it?
Ewu! Ah, sister, ṣé àwọn èèyàn kì í sùn ni? Lẹ́yìn ìgbà tí mo tẹ pé báyìí, ẹ ti ní bí 4,600 tó ń wò yín lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí.
Okay.
Alábàjọ náà, ó yẹ pé máa ń ya picture lérò kóòrè.
Ó ti ṣí àbí? Fún mi.
Hmm?
Fún mi ní fóònù.
Ẹ gbọ́wọ́ yín sójú kan yín kan, ẹ gbọ́wọ́ yín dúró.
Kílàní.
Hmm?
Give me my phone. Ṣé o ti tàn sílẹ̀ àbí?
Tàn sílẹ̀.
Ṣé wọ́n ti rí mi?
Ṣé ẹ ti rí wọn? Ah, èmi ló ń rí o.
Kílà, are you in my face?
Fẹ́? Are you in my face?
Kílà, ṣé wọ́n rí mi? Ṣé ó ti ṣiṣẹ́ ṣáwọn èèyàn rí mi?
Ṣiṣẹ́. Ṣé ẹ̀ ń rí wọn? Èmi ló ń rí o.
Okay, just go. Get out.
Get out. Get out.
Ó tilẹ̀kùn yẹn fún mi. Má dẹ̀ wá sókè unless tí wọ́n pè ẹ́. Hello everyone. I hope you can see me.
You got it.
Ọmọ mi tó ń sán gbòòrò.
You got it, you got it.
Orí ẹ̀ kúkú wà ń bẹ̀. O ò ní any worry. Máa jayé orí ẹ̀ lọ.
Yes o.
Owó ọkọ ẹni náà bó ṣe wù ẹ́.
Ó ṣe náà yẹn talking.
Ìgbàlódé ló nígbà ń lò. Àṣà ní lọmọ tán sọ.
Èyí tẹ́ ti lọ ṣe overnight, ẹ ti gbéra yín jáde, owó lẹ́nu.
Èmi lọ bí iṣẹ́ ń tèmi ni.
Ẹ̀yin náà wà ara ẹ̀ náà dà, owó náà lè wà lọ. So alpha.
Èwo náà?
Dín ní wọn ṣe bí bọ̀ọ̀lù. Alpha náà jẹ́ rí nǹkan gbà lẹ́bi 200.
Oh, 200.
Ó kéré àbí?
Kò ṣe gbówó yẹn kéré, but èmi gan ò ní much lọ́wọ́, credit card mo fi ń gbéra.
Ah, ìyẹn náà make sense. A lè ẹ mọ̀, a lè lọ gbà á, a sì lè gbà lórí ẹ̀.
Ẹ mọ nǹkan, ẹ jẹ́ sáré lọ bá ìyá yìí nísàlẹ̀. Ó ní nǹkan tí mo fẹ́ sáré fún, ṣẹ́ gbọ́?
O fẹ́ máa sá lọ nìyẹn.
No, no, ó ní nǹkan tí mo fẹ́ fún. Mo ń padà Àní mo ń padà bọ̀.
Kí ló ń ṣe ẹ́? Mo fẹ́ ṣe give away. Ó ní jẹ́ kí n ṣe give away fáwọn Instagram followers mi.
Ṣebí sọ̀rọ̀ ẹ lẹ pé?
Ẹ 250.
Ẹ mo ẹ kò sí problem.
Àfi bí ẹ̀gbọ́n ẹ̀, like brother like brother. Ah, ó ní jẹ́ kí n rówó ṣe give away àbí? Ah. Oh, bọ̀bọ́ yìí ní jẹ́ kí n rówó ṣe give away fáwọn followers.
Aláṣọ ìgbàlódé, onífóònù ìgbàlódé òwe. Lórí Instagram àwa ni.
Vero Vera, bẹ́ẹ̀ tí ẹ rí wo. Àbúrò picture tí Vero ṣẹ̀ṣẹ̀ post, àwọn outfit yẹn ó mẹ́dín bàjẹ́.
Àṣàní tó ń ṣàdọ́là. Mi ò lọ́rẹ̀ẹ́ òṣì. Ah ah. Ó ga ọ́. But babe, àwọn aṣọ tó wà nínú àwọn pictures yìí, ó jọ àwọn aṣọ tí a kó ní Crossgate Mall the other day. Ṣó padà lọ rà ni?
Damn! Mo miss gan ni o, tó bá jẹ́ pé àwọn aṣọ yìí ni. Ah! Wọ́n bad bàjẹ́. Wo bó ṣe, wo bọ́ọ̀rẹ́ mi ṣe ń wọ̀ tó nice, tó rock ẹ̀. Ah! I love this outfit, man.
But ọ̀rọ̀ yóò fẹ́ yé mi mọ́ o.
Bí ti báwo?
I mean, lọ́jọ́ yẹn ó kàn test àwọn aṣọ yẹn ni. Ó dẹ̀ dá padà, ó ní wọn ò tush tó. Yeah.
Ṣé kìí ṣe pé Vera ti ń parọ́? As in, ó ń pa irọ́ gidi gan ni. Because lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tí n bá lọ sílé ẹ̀, tí n bá ní à, ọ̀rẹ́ mi o, àwọn designer bags, shoes àti aṣọ tó fi ya picture yìí ń bo lọ́wà. Á ní ẹ pẹ́pẹ́ sí o, àwọn ti send ẹ lọ sí Nàìjíríà. Ẹ ó ń jọrọ́ lójú mi lóòótọ́.
A jẹ́ pé tó bá ṣe bẹ́ẹ̀ ni, a máa ní láti pè ká bá sọ̀rọ̀ nìyẹn o. Torí tí ara lé ẹni bá ń jẹ kòkòrò burúkú, tá a bá tètè sọ fún un, nkẹrẹ ò ní jẹ́ ká sùn lóru o.
On that, òótọ́ ọ̀rọ̀ gidi ni wọ́n sọ, a máa bá sọ̀rọ̀. You are so right.
Ó ga o, fake life just because of the Instagram. Ṣó tó yẹn ni? Ah, ṣó tó yẹn ni?
Ṣòro para ìjà tèmi àti ẹ̀ máa ń jà ní all the time. A ní dẹ́gbẹ́ sí o, ọ̀yẹn mo ti ní àtẹnumọ́ jù, mo ti máa ń rojọ́ jù, mo ti máa ń sọ̀rọ̀ jù, mo dẹ̀ ti máa ń takò òun jù. Àwọn nǹkan tí mo máa ń bá sọ lélẹ̀ pé irọ́ ò dáa, ó máa ń bọ ọmọlúwàbí èèyàn jẹ́ ni. Kò ní gbọ́. Ah, ó máa continue láti máa ṣe the same thing tẹ́ bá bá sọ, ìwọ náà máa wò. Tó bá bá sọ ń sìn, ọ̀tá bá pè sí, tá bá sọ fún pé yé ṣe báyìí, yé parọ́ mọ́. A ní kí ni ṣé òun parọ́ ni, òun ti send ẹ̀ sí Nàìjíríà.
Ìgbàlódé kókó ń lò tó fi ń ṣẹwà láwùjọ o. Ìgbà lọ kí ń lò tó fi ń ṣẹwà láwùjọ ẹyẹ.
Kí ló ṣe é náà? Ó ti ń wojú ẹ̀ látàárọ̀, ó ò look happy rárá.
Má jẹ́ kí n sọ, ọ̀rọ̀ ìyàwó mi ti sú mi. Just tired.
Bọ́rọ̀ àwọn obìnrin ṣe rí nìyẹn.
Tí Veronica ò rí bẹ́ẹ̀ o.
Bọ́wọ́ ló bàjẹ́ náà.
Àbí ti báwo?
Now listen. Èèyàn ṣiṣẹ́, òun ra oríṣiríṣi designers. Tó dẹ̀ mọ̀ pé ní Yankee tá a wà yìí, everybody máa ń ṣiṣẹ́ like who go die. Look at our younger brother. As young as he is, he's working and making his money. Wọ́n ló jẹ́ kí ìyàwó ẹ̀ fi relax jù máa.
Jẹ́ kí n bọ́ọ̀sì gbọ́gbọ́ ẹ̀. Kí wọ́n kí mi mọ̀ nǹkan kan pa gbogbo designer tó ń wọ̀ yẹn. I don't know anything about it.
Irọ́ ni o. Ṣé wọ́n kọ́ ló rà á fún mi?
Gbà kí ni fún? Mélòó ni designer tèmi fún ara mi wọ̀?
Ah! Dúró náà. Now, are you telling me All the designer stuff she's been posting on social media, she doesn't own any of them.
Kò ní kankan báyìí nínú ilé nínú ẹ̀. I'm telling you.
So báwo ló wá ṣe ń ṣe?
Jẹ́ kí n sọ pé the only way tó máa ń ṣe ni pé ó máa lọ sí designer store. Á wá àwọn aṣọ wọn lóríṣiríṣi àti ẹ̀ pictures pẹ̀lú àwọn aṣọ yẹn. Lẹ́yìn yẹn á post ẹ̀ sórí social media. Wọ́n á rò pé òun ló ní. With fake life ni, and I'm tired of all this fake life.
Ọmọ mo fọ́ o, radical ìyàwó ẹ̀ but all the same ọ̀rẹ́. Sórí gbogbo ẹ̀ máa níyànjú. O ní láti jẹ́ kí gbogbo ọ̀rọ̀ pàrọ̀ yìí ó fi ẹ́ sínú ronú mẹ́, a máa sort ẹ̀ ṣùgbọ́n ọkùnrin yẹn a máa sort gbogbo ẹ̀.
Ẹ bá fi sílẹ̀ o, ìwà rẹ̀ ni ó dá lẹ́jọ́. Ìwà ni ó àṣà níṣà
Ẹ ṣe ti ready. Ẹ jẹ́ sáré lọ gbé báàgì ká máa lọ ṣọ́gbọ́n.
Lọ síbò?
Ṣé ti gbà yín pẹ̀lú appointment lẹ́nu ni? Torí gangan mo ṣe sùn bíbá yín náà.
Wo máa jẹ́ ẹyin ò lè possible. Sori, Jimmy ní house party lẹ́yìn and mo gbọ́dọ̀ wà níbẹ̀.
But she.
Don't but me, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Tó bá ti di, I don't know, bóyá Friday or anything. I'll go on Friday.
Sister, ó take wa ní 4 months láti get appointment in pẹ̀lú specialist. Ẹ̀yin báwo lẹ́yìn ṣe báyìí náà?
Ó sọ̀rọ̀ tán, Jimmy ló
Ara máa béèrè fún tó bá yá. Àìsàn ló ń jẹ́ bòmí mọ́ra kí n
Ó dà yín sílé yín gbọ́sẹ̀ ti gbé dání.
Àìsàn ló ń jẹ́ tú mi síta ó kì í fi ẹ́ sílẹ̀ lọ́wọ́ ẹ.
Ó kí ló máa ń ṣe sister yìí?
Ẹ má máa wọṣọ lórí ogun. Ẹ má máa wọ aṣọ lórí àìsàn burúkú o.
Nǹkan ò ní ṣe.
Àṣà níṣà dọ́là o. Àṣà níṣà dọ́là o. Àwa ni lánàá, àwa ni lẹ́nu, àwa lẹ ó máa rí. Àwa lẹ ó máa bá. Aláṣọ ìgbàlódé.
Where you going?
No, see Veronica Diva.
Veronica Diva?
Yes, the baby over there.
All right, go ahead.
Thank you.
Àṣà níṣà dọ́là. Ọmọ ìmọ̀yàn wá ṣe. Ọmọ ìfẹ́ mi orí mi tẹ̀ ń wú.
Every other Bella is a counterfeit.
Yes, you got it. You got it.
Ìgbàlódé láyé ìgbà ń lò. Àṣà ní lọ́mọ tó sọ.
Correct.
Please, ṣé mo lè bá yín ya fọ́tò? I want to enjoy your grace on Instagram. Thank you.
Let's snap.
So, ẹ jọ̀ọ́, ẹ bá mi take photo mi àti wọn. Oh, thank you.
Èmi ò máa ráyè ẹnì kankan, ẹnì kankan.
You are another one?
Can I hug you? Oh, thank you so much. Thank you. Oh, sister Shegun, thank you so much. Thank you. Oh, Mama, I've been following you for months now. My name is Tolani.
Oh.
I'm Omotolani Figure 8 on Instagram.
Oh, okay.
You can check me out, please.
Ah, tí n bá délé.
Oh, thank you so much. I love you. Bye, sister.
Take care.
Thank you. Bye.
Ó lágbára o.
International celeb.
Bẹ́ẹ̀ ni o, but ṣó máa check Instagram girl yẹn kò lè follow ẹ̀.
Ní kí ni? Ṣé ń káàdì tí mo ti gbàgbé dànù dànù?
Ṣé Vera tí o follow àwọn ọ̀rẹ́ ẹ̀ lórí Instagram? Ṣé òun ló máa wá follow Figure 8? Abẹ́gì ẹgbẹ́ kan fọ̀rọ̀ lè jàre.
Àbí Figure 8 náà, ẹ rí ìdí ẹ̀, ó ga. But Vera, ta ni wọ́n máa follow lórí Instagram ẹ̀ náà?
But that's true. Vera will follow anybody on Instagram o.
No, that's bad.
Ẹjọ́ lẹ wá rò. Are you here to dance? Okay, máa tó jọ́.
Ó yá ẹja máa jó. Ó ṣe àṣà ní ṣàdọ́là. Ọmọ mi. International celeb. Torí iṣẹ́ ó tún ti gbé wa sórí Instagram. Kò follow wa. Kò follow wa. Kò follow wa.
Àwo babe, tó bá ti dé ibi mọ́ yẹn jọ park ṣùgbọ́n.
Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ ease ara mi ni.
Mo fẹ́ ease ara àbí fẹ́ ya picture?
Why do we ṣe báyìí now? Ah, máì kí bladder mi burst. Tí má dẹ̀ fẹ́ ya picture nǹkan. Jọ park náà má yẹ ká kọjá ẹ. Ah.
Àbí mo ti park ni? Ṣé wàá gba steering kó park fúnra rẹ̀?
Wo ní mi ò mi ní stress fún wàhálà ilé ni o. Má yẹ ká kọjá mọ́ yìí náà, o ò dé dúró now.
Kí ni problem ẹ?
Oh my God. Ah, oh.
Ní ṣé o wọ̀ pé nǹkan tó ṣe o ti tọ́jà mi o, o ti bọ́jà mi o.
You know what? Kò lè tó yẹn, tọ̀ síbẹ̀ yẹn. Ṣé kí n bẹ́ẹ̀ wá kéko tọ̀ sí?
Báàkì náà o, má gbọ́ yẹn ká rí jìnnà, mo sì lè rìn padà lọ síbẹ̀ yẹn.
Ìyá, àní tọ̀ síbẹ̀. Ebí mi mo ní mọ́tò, ìwọ tọ̀ sí, màá clean ẹ̀.
Trunken himmlische dein Heiligtum, deine Zauber binden wieder, was die Mode streng geteilt. Alle Menschen werden Brüder, wo dein sanfter Flügel weilt.
Deine Zauber binden wieder, was die Mode streng geteilt. Alle Menschen werden Brüder, wo dein sanfter Flügel weilt.
Lè lásán ni o. Ọ̀rẹ́ mi ò kì í ṣe oníṣìnà o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ni mo máa bẹ̀, ẹ má bínú. Slaying yìí ló kàn fẹ́ fi parẹ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo promise yín, we will definitely talk to her. Ẹ má bínú.
Cause next time tí mo bá rí irú nǹkan bẹ́ẹ̀, má gbọ́ ọkọ ẹ̀, má sọ fún un.
Ah, kò lè tó yẹn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo promise yín, we will. A máa bá sọ̀rọ̀, ṣẹ gbọ́?
Ó máa better first. I need to take my leave now.
Ẹ ṣé gan ni.
Okay. Ẹ ṣáà ṣáà kẹ́ bá sọ̀rọ̀ ṣùgbọ́n.
Mo promise a máa bá sọ̀rọ̀.
Okay, kò sí problem.
Ẹ ṣé gan ni, ẹ má bínú. Ẹ ṣé gan ni. Ha! Àṣàní. Àdìkúkú ń sọ tiwa, Ọlọ́run á jẹ́ kó gbọ́.
Jùmọ̀kẹ́, jọ̀ọ́, má pariwo mọ́ mi. Ah ah, àní mo ti gbọ́. Wọ́n náà mọ̀ pé mi ò kí ń ṣe oníṣìnà.
Bẹ̀rù, ọ̀rọ̀ ṣìnà kọ́ là ń sọ yìí. Ìwọ náà ní lọ́wọ́ òdì mẹ́rù. Kí ló dé?
Kẹ́mi jọ gbé kọ́. Sọ.
Òun ń gbọ́ téèyàn wọn títì.
Ẹ ní sùúrù, gbogbo ìta ń sọ dùn. Ẹ jọ ná, Madam Slay Mama, gbogbo àwọn Versace bag, Fendi, àwọn nǹkan kan tẹ́ máa fi ń slay lórí Instagram yìí, ẹ jọ mọ̀ lọ́wọ́.
Mo ti send ẹ lọ sílé.
Ṣé o wá ìrírí? O ti send ẹ lọ síbo?
Mo ti send ẹ lọ sílé.
Ẹ tó bá tiẹ̀ wá send àwọn bàtà, ṣé o tún send àwọn báàgì náà?
Ah, kí ló dé náà, Bẹ̀rù? Ṣé o fi irọ́ ṣe ẹ ni? Tó bá dẹ̀ wá fi irọ́ ṣe ẹ, ó lè tó dúró náà jáwọ́. Kí ló dé gan? Mo ti send gbá, mo ti send àwo, àwọn irọ́ orí burúkú tí kò make sense, tí kò ṣe é gbọ́ létí, òun ló máa máa pa kiri, onírọ́ òṣì. Ó jẹ́ jáwọ́ bẹ̀, tara ẹ̀ là ń sọ fún ẹ.
Ó ṣì dànù.
Kó tó sọ.
Ẹ wá, ṣé gbádùn? Ẹ wá sínú ilé mi, Àṣàní Ṣadọ́là, Vera Diva. Ẹ wá sọkúsọ, ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, níjọ́ wo ni mo wá sí ilé kankan nu yín tí mo wá wọnú closet tí mo wá sọkúsọ, tí mo béèrè stupid question lọ́wọ́ yín?
O ò lè béèrè stupid questions lọ́wọ́ wa. A kì í ṣe rọ́lá bíbí tiẹ̀. À ń ṣe rọ́lá bíbí tiẹ̀. Ìjọ́ wo ló raṣọ lọ́rùn wa rí tí o ò bá nínú closet wa? Bóyá rèé, fake life ni. Slay mommy, ẹ pẹ̀lẹ́.
Ilé náà lẹ́nu ń sọ̀rọ̀ nínú ilé mi. Ẹ jọ̀ọ́, fake life wo lẹ rí tí mò ń live? Ah, ó ti tó time, ẹ kó ṣì bọ̀tà.
Kó o tó sọ tẹ́lẹ̀, a máa bọ́ta nínú ilé ẹ̀. Àwọn ò lè bá onírọ́ onírọ́ rádaràda ṣọ̀rẹ́ ẹ̀. Ká tó wí ká tó fọ̀. Ẹ Gucci bag o, Fendi bag o, $20,000 mo rà, $50,000 mo rà, onírọ́ òṣì. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ àlọ́ jàre.
Slay mommy.
Ẹ get out jàre, ẹ kó ṣì.
Àṣàní Ṣadọ́là, Slay Mama.
Oníwà ìbàjẹ́ lára.
Mommy Gucci.
You get out, get out.
Ferragamo. Slay mommy.
Ẹ̀yin bó ṣe rí.
Ìyá o.
Kó ṣì bọ́ síta.
A máa lọ.
Mi tẹ̀ láì wọ̀ tẹ́lẹ̀.
Èmi ò like ẹ.
Ẹ̀rí wọn, àwọn haters òṣì. Haters, haters. Ẹ̀rí wọn. Àwọn onírà rẹ̀. Ẹ tilẹ̀kùn mi gẹ́gẹ́ out. Wọ́n ṣe rí àwọn játijàti. Wọ́n rí rádaràda, wọ́n rí rédèrèdè. Ẹ ṣé irú àwọn ilé gan-an kí èmi Àṣàní máa bá rìn. Àwọn rubbish, rubbish nonsense. Olórí burúkú ni Jùmọ̀kẹ́ yìí.
Àfirọ́ ló gbà ó.
Òun ló gbé àwọn játijàti wá sínú ilé wa bá mi.
Ẹ bá fi sílẹ̀ o, ìwà rẹ̀ ni ó dá lẹ́jọ́. Ìwà ni ó, Àṣàní Ṣadọ́là o. Gbogbo nǹkan ló nígbà.
Tọ́lá ní kí ni ọ̀nà
Ní sọ fún ẹ, I'm leaving this house. Ó ti sú mi kó tó fi tiẹ̀ kó bá mi. Mo ní láti fún ẹ space.
No, no, no. Aṣọ ṣe ń bínú nípa ọ̀rọ̀ tí bọ̀bọ́ yẹn ni. Mo ṣáà ti explain fún ẹ pé I only used him for shopping. Ó mọ̀ pé mi ò kí ń ṣe oníṣìnà obìnrin. Bọ̀bọ́ yẹn ló ó fi pé orí òun kún, mo dé bá fà á.
Imagine ìyàwó ilé gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹ̀. Ṣé obìnrin ni wọ́ ìṣá? Ó tún ẹ ok, ṣìnà ló tún fẹ́ fi kún sìn. Social media fame tẹ́ ń wá kiri tí ò make sense, tí ò ní meaning. Òní ò tú ẹ, àbí bẹ́ẹ̀ kọ́?
Mi ṣe ṣìnà, mi ṣe ṣìnà. Ah, mọ̀ mí náà. Don't go anywhere, ó lọ sí anywhere.
Wait, jẹ́ sọ fún ẹ, this time around kò sí nǹkan tó jọ mọ́. Kò yẹ, kò sí nǹkan tó jọ. Lẹ́yìn bí ẹ question kan, ǹjẹ́ o ló ti lògùn ẹ last? Bí Ṣaléwá ṣe complain yẹn, ó ní ò kí ń take shot ẹ mọ́. Kí là náà sọ? Ó ní oúnjẹ tí ò bá ti ní ṣúgà báyìí ò ní jẹ, ó máa ń jẹun, ó máa ń kó ṣúgà sínú oúnjẹ ni. Ṣé yẹn ló make sense? Kó tó fi tiẹ̀ kó bá mi, mo ní láti fi ẹ lẹ̀. I'm leaving.
No, no.
Ẹ̀sùn máa kó bá lòun wá.
Má tẹ̀lé mi, mo sọ fún ẹ.
Torí ara wa ni wà é. Torí ká lè pẹ́ fúnra wa ni. Torí ká lè pẹ́ fúnra wa dọjọ́ gbòòrè. Torí ìgbà láṣọ ìgbàlẹ̀ wù.
Veronica kọ́ lélẹ̀.
Kókó ń lò tó fi ṣẹwà láwùjọ.
Star girl ọ̀rẹ́ mi kọ́ lélẹ̀.
Ìgbà lọ kí ń lò.
Tọ́lání. Tọ́lání.
Kí ló dé?
Níbo ni wọ́n náà wà? Máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Let me call you back. I'll call you back.
Apá nǹkan tó ń ṣe tì í.
I'll call you back. Hold on. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Star girl kọ́ lélẹ̀.
Ta ni?
Star girl tó posh yẹn, tó fine yẹn. Star girl ẹ.
Àṣàní Ṣadọ́là. I can't hear what she's saying. Mi gbọ́ nǹkan tó ń sọ náà.
Ṣèbájọ́ wò báyìí nísìnyí, wọ́n náà wò náà.
Kí ló ṣe?
Ó ń bí mi ni, ṣé mi mo wà ní fóònù mi? Nǹkan tó ṣẹlẹ̀ ṣe bí star girl ni.
Àfirọ́ lólé ayé.
Mi ò mọ nǹkan tó ṣe, mi mọ. Mo rí sìn ni mo ní kí n fi wọ̀n ẹ́ o.
Jùmọ̀kẹ́. Hello, Jimmy babe. Kí ló ń pop? Kí ni ẹ? Níbo? Kí ló ń sọ? Ẹ̀rọ. Ah! Níbo? Instagram. Mi ò rí kankan. Ṣó ti gbọ́ngún níyì? Ṣadé ńkọ́? Ha! Jẹ́ ń wọ́n sínsìn, èmi náà ń bọ̀, máa wá bá yín bẹ́ẹ̀ sìn. Oh my God, Veronica, oh my God. Máa wá bá yín bẹ́ẹ̀ sìn, Jesus. Mo ń bọ̀, mo ti gbọ́, máa wò ó sìn tí má lè wò, máa wá bá yín bẹ́ẹ̀ sìn. Ó dàbọ̀, Jesus, Instagram, Vero, Vero, Instagram, hey, hey. Mi lè wo Instagram mọ́.
Ojú lọ ọba ara o, àbámọ̀ o, àbámọ̀ nígbẹ̀yìn ọ̀rọ̀ aláṣejù o. Ẹ jẹ́ ká máa tọrọ àtúbọ̀tán wúre.
Hey, hello, Jumi baby. What's up? What? What? Níbo? Okay, okay. Ó mọ nǹkan. Má worry. Orí Instagram àbí? Don't worry. Mo ń padà bọ̀ nílé nísinsìnyí. Ẹ́, a ní kò ní sùúrù. Mo ń padà bọ̀ nísinsìnyí. Just give me few minutes. I will be back. Few minutes. Máa padà sílé nísinsìnyí. Ṣùgbọ́n, yeah, o ṣé. Yes, má worry. Máa bá yín lé nísinsìnyí. Àjọ máa sọ. Yeah.
The grass is always greener on the other side. Tọ́, ibi tí mo bá lé ayé tèmi dé lélẹ̀. And Olaniyi, thank you for what you did. And I'm so sorry for all the troubles I caused. Ìyá mi Àṣàkẹ́, forgive me. Forgive me.
Oh, yeah, Vera, Vera, oh, Vera, ah, Jésù, Jésù, ah, Vera, Ọlọ́run má jẹ́ ká rí láburú, Vera, oh God, oh my God, Vera, yeah, yeah, ta ni mo fẹ́ pè, ta ni mo fẹ́ pè?
Ọlọ́run àṣàlù ọ̀rọ̀ yín ṣe
Ṣé ọ̀fà ẹ nínú lè ṣe tí rí post yìí àbí ìyàwó èkó èkó lè rí mi? Wá, kí ni ìwọ àti àǹtí ìkẹyọ kí lẹ jọ dàpọ̀?
Tó jẹ́ pé o lè ṣe kó má ṣọ post wọn ìyẹn díẹ̀ báyìí, tó bá ti post nǹkan kan báyìí, ìwọ ló máa kọ́kọ́ dédé. Kí ló ṣẹlẹ̀?
Ṣebí mò ń
Wọ́n ní sùúrù. Èwo ni wọ́n náà ní ẹ wo ìwo wọn ní sùúrù. Ọ̀rọ̀ àǹtí ẹ̀ péjì ń lọ kọ́ lélẹ̀ yìí. Wo àbí àbáwọn kọ́ lè ní wọn pé mi ò rí lè.
Ṣé tó bá ń follow èèyàn, ṣé dandan ni kó máa rí gbogbo post ẹ̀ tí ò bá ṣe pé òun ṣọ?
Wọ́n bó ṣe lè ní láti rí. Àbáwọn kọ́ lọ́kọ̀.
Àwọn kọ́, àwọn ni, àwọn kọ́, àwọn ni, àwọn kọ́, àwọn ni, àwọn kọ́.
Àwọn ni àbí?
Àwọn kọ́, àwọn ni o, àwọn kọ́, mi mọ̀, I don't know.
Àwọn ni àbí? Ṣáwọn ni?
Fóònù mi dà?
Fóònù mi dà? Fóònù mi sáré wà lọ.
Àwọn kọ́, àwọn ni, àwọn kọ́, pé ẹ pé wọ́n.
Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́ kó jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́.
Ṣó ti lọ? Tó ring.
Kò rí nǹkan. Àsìkò ẹ̀kọ́ lè láìláì. Àṣà ní ò lè kú.
Ọkọ wọn.
Kò sí tó lọ.
Ẹ bá fi sílẹ̀ o, ìwà rẹ̀ ni ó dá lẹ́jọ́. Ìwà ni ó, àṣà níṣà dọ́là o. Gbogbo nǹkan ló nígbà àti àkókò tiẹ̀ o. Àsìkò iṣẹ́ ká ṣiṣẹ́ o.
Wo obìnrin, ìfarabalẹ̀ náà, kò sí nǹkan tó máa ṣe wọ́n.
Kìlání gbé kọ́ Kìlání máa gbé kọ́ wọ́n.
Kò gbé kọ̀. Wo mọ̀ kan, àló ti tó náà. Wo bóyá kò try bọ̀dá ní.
Hello, Uncle Níyì, níbo lẹ wà? Ok, tètè máa bọ̀, ẹjọ́ tó rọ́lá, àánú ti wà lọ́nà báyìí. Oh, ok, ẹ má pẹ́, ẹ má pẹ́. Ah, 911.
Kí ló dé fún kí ni?
Oh, I have a bad feeling. Bí Aunty Vera ṣe ń sọ̀rọ̀ yẹn, I don't understand.
Ok, kò sí wàhálà.
Hello? I have a possible 1056 situation.
Tó fi ṣe wà láwùjọ o, ìgbà lọ kí n lò. Tó fi ṣe wà láwùjọ ẹyẹ, ṣeun tó tọ́ nígbà tó tọ́, ṣeun tó yẹ nígbà tó yẹ. Àkókò kò dúró dẹni kankan, òwúrọ̀ lọ́jọ́ o. Ìrínisí ni sọni lọ́jọ́ o. Bàbá ṣe rìn la ṣe ń kó ní. Ìrínisí ni sọni lọ́jọ́ o.
Babe, babe, Vero.
No,
No, kí ló ṣe ẹ́? Come on. Kí ló ṣe ẹ́? Look at ọ̀gá. Kí ló ṣe ẹ́?
Kí ni ẹ? Kí ló ṣẹlẹ̀? Iwájú ọpọ́n pa, èèyàn pọ́n pa, ó ṣe mí lọ tún.
Please let me call 911, please.
199.
What's that? Ṣé wàá
Hello? Kò connect.
Let me have your phone. Oya, mo ti pè ó yá gbé gbé.
Please. Hello.
Baby, kí ló ṣe?
Ó kò lọ, kò lọ. Iwájú ọpọ́n pa, èèyàn pọ́n pa.
Kí ló fi ṣe rẹ̀? Oh my God.
Gbogbo ìjẹkújẹ, ìmukúmu tó fẹ́ pọ̀ jẹnu lọ.
Mọ́mì!
Gbogbo ìjẹkújẹ, ìmukúmu tó fẹ́ pọ̀ jẹnu lọ.
Mọ́mì!
Ara máa béèrè fún tó bá yá. Àìsàn ló ń jẹ́ bòmí mọ́ra kí n pa ẹ́ dà.
Mọ́mì!
Tani, kí ló dé? Akọ́lá, kí ló dé tó ń pariwo tó tó yìí?
Ṣé àti bẹ̀rù kọ́ rèé?
Kí ló ṣe Vero?
Ṣojú mi ni.
Vero.
Ewu.
Kí ló ṣe?
Kò gbọ́dọ̀ jáwọn. Ẹ̀wọ̀n àti Vero, mọ́mì.
Àṣà
Ah, mọ́mì.
Kí irọ́?
Àkáǹtì wọn náà rèé.
Vero.
Ah, mọ́mì. Mo máa gbọ́dọ̀ jó tọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Vero.
Ẹ̀wọ̀n àti Vero. Mo ṣe rí sí ni mo ní kí mọ́mì náà wá wò.
Ok, ṣé ẹ ti wá mẹ́kọ̀ rẹ ti bá Vero sọ̀rọ̀ àbí ọkọ ẹ̀?
Ó yá pé kó.
Àti pé àṣẹ rí sí náà ní sà.
Wọ́n pa. Ó kú.
Ó parọ́ parẹ́.
Ó kú.
Ó parẹ́.
Ó parẹ́.
Ẹ wo, ẹ calm down. Oh my God, baby, ẹ ṣe sùúrù. Ẹ jẹ́ kí n sọ nǹkan tó lè jẹ fún yín. Ṣe rí, because bí èmi ṣe rí tí mo bóun sọ̀rọ̀, bá ṣe ń drive bọ̀n bíbá yìí, mò ń try aago wọn l'Amẹ́ríkà straight. Aago yẹn Òun ring, kò gbé.
Ó wá gbágo.
Ṣé o ti yẹ yín sìn?
Bá mi gbé ní.
Ẹ wò mọ́mì, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ jẹ́ ẹ calm down, ẹ calm down. Ẹ mọ nǹkan, ẹ mọ nǹkan tẹ́mi rò.
Ó para ẹ̀.
Kò lè para ẹ̀.
Wọ́n pa.
Ẹ mọ nǹkan tẹ́mi rò. Ṣé mọ̀ pé ìgbà míì, ẹ tó yẹ pé orí social media ló ń gbé 24/7. Ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n ń play pranks ni.
Jẹ́ pé trick ló máa jẹ́ tí wọ́n understand. Ṣé láwọn tó ń lo social media 24/7 yẹn, ìgbà míì wọ́n á kọ́ òkè àwọn fẹ́ gain attention audience, àbí àwọn wá more follower, àbáwọn fẹ́ traffic. Ṣe ti understand nǹkan tó máa jẹ́ ní gbogbo ẹni tó lè jẹ́ ẹ́ baby?
Ó gbọ́dọ̀ jó tọ́.
Òótọ́ kọ́, òótọ́ kọ́, òótọ́ kọ́.
Mummy, wọ́n ní kò kú.
Kò lè parẹ́ ẹ̀, wọ́n máa sọ kí ló dé tó ṣe máa parẹ́? Kò lè parẹ́.
Àti ìbẹ̀rù kú kẹ̀.
Àṣàní kú.
Àṣàní ti kú.
Ó dàbí kò tọ́ ni pẹ̀lú pé nǹkan tí mo ti ń rí sìn. Ó dàbí kò ti parẹ́ lóòótọ́. Ó dàbí kò ti parẹ́ lóòótọ́. Ó dàbí kò bí kò.
Sísá mi.
Ah, mummy.
CPR! Fẹ́mi! CPR! Ta ló máa ṣe CPR? CPR! CPR!
Àṣà níṣà dọ́là. Àṣà níṣà dọ́là o.
Kí ni mo lè tẹ̀ lára?
Àwa ni lánàá, àwa ni lẹ́nu, àwa lẹ ó máa rí, àwa lẹ ó máa bá. Aláṣọ ìgbàlódé, onígòlù ìgbàlódé òwe. Lórí Instagram àwa ni, lórí Twitter àwa ni, lórí Snapchat àwa ni òwe. Àsìkò wa náà ni ìgbàlódé lónígbà ń lò ààyè. Àṣà ní lọmọ tó ń sọ, lọmọ tó ń sọ, tó ń sọ tó sọ tán o ààyè. Máa wọṣọ tó dáa, máa wọ bàtà tó dáa. Èmi ò máa ráyè ẹnì kankan, ẹnì kankan. Máa jayé orí mi, mi ò mẹ̀yìn ọ̀la o. Àṣà ni, àṣà níṣà